Káfárí èyí ló jẹ́ ká bọ́ọ̀dù láti máa pàṣẹ. Kíkírun arákìrun ò bọ́ lọ́hùn nínú, àìkírun wọn ò sì bọ́ lọ́hùn kú. Ṣùgbọ́n ìlú tá a bá pè ní ìkírun, ká bá wọn lórí àwọ̀ 24/7, kò tí ì burú, kò tí ì papọ̀jù. Àṣẹ Ọlọ́run ni pé kọjọ́ kò yọ, àṣẹ Ọlọ́run ni pé kò rùn oorun. Èyí tó fáfẹ́fẹ́ kò lè dúró, tó fi ń ṣe igi oko lálo lálo. Èyí tó fún ìjì pé kó má jà, ló fi ń ṣe wí àgbọn gẹ̀rúgẹ̀rú. Ìwọ nìkan ló yé bó ṣe ń ṣohun gbogbo. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, àdúrà mi gbà ó, mo máa ṣe bàbá. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, ó ṣé bàbá. Àdúrà mi gbà ó, mo máa gbé ọ̀gá. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Mo ṣe bí ẹyẹ aláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹ̀yẹ́ o. Lélẹ́ ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Mo máa ṣe bàbá. Àdúrà mi gbà ó. Ó ó. Àdúrà mi gbà ó. Mo máa gbé ọ̀gá. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Bẹ̀dá bá mọ́nú ro yẹ kó dúpẹ́ tó lójúmọ́rẹ́ ọba. Ìgbà mi ò sí ní lílẹ̀, wọ́n wá fẹ́ kó yán mi kéré. Ìgbà mi ò sí lọ́jà, wọ́n dẹ̀ fẹ́ pa sọ mí dá. Ẹni gbérin ní gbòkò mọ iye rìn, èèyàn tó gbẹ́fọn lábàtà kò mọ iye fọn. Ojú kọ́ la fi mọ ọbẹ̀ tó ní magi, àfi tá a bá jẹ́ nínú rẹ̀. Èjì rẹ̀ ọ́ máa dé gbódú o. Tí wá yàtọ̀ sí ti bàbá wọn. Àjùra wa lọ tìjàkadì kọ́. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà ó, mo ṣe bàbá. Àdúrà mi gbà ó, mo fògo fún ọ o. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o. Mo ṣe bí ẹyẹ láláròkà ọ̀tá fẹ́ máa ṣe. Àníṣe yẹ̀yẹ́ o. Lélẹ́ ní ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Mo máa ṣe Ọlọ́run. Àdúrà mi gbà ó. Ó ó. Àdúrà mi gbà ó. Mo ṣe bàbá. Àdúrà mi gbà ó. Jésù mo máa yìn ọ́ o.
Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ kú àbọ̀ lọ́kùnrin, ẹ kú àbọ̀ lóbìnrin.
Ìwọ tó fẹ́
Lọ́mọdé lágbà, mo kí yín, ẹ kú àbọ̀.
Mímọ́ lógo ọlá rẹ̀.
Mo kóyún inú, mo kí àtẹ́ ẹ̀dí o. Ṣọwọ́ yá rèé lónìí ọjọ́ ajé, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2019.
Olórúkọ tẹ́nìkan ò ní.
Àdúrà mi gbà, Jésù mo dúpẹ́.
Ọba aládé kò sádé tó dàbí Aládé kan tẹ́nìkan ò ní.
Mo kí yín lóyún inú. Mo kí yín lẹ́yìn ọmọ tẹ̀sẹ̀ ń fọwọ́ lélẹ̀.
Tó tó ọlá rẹ̀ o.
Ẹ̀yin ọmọ tẹ̀sẹ̀ ń ránlẹ̀, tẹ̀sẹ̀ ń fa lélẹ̀, mo kí yín o. Mo kí gbogbo ẹni tá a jù. Mo kí àwọn tán jù wá.
Ọlọ́run ọ̀run ìwọ ni. Bàbá ìwọ la ó máa bọ̀.
Àlábà àràbà ní bàbá.
Tó fẹ́ wà lá ó.
Ẹni abálábà ní bàbá.
Mímọ́ lógo ọlá rẹ̀.
Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Olúwa má jẹ́ rámáyé.
Ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní òǹgbẹ, mo kí yín o.
Olúwa má jẹ́ rámọ̀gbà.
Ọlọ́run ó ṣe àwẹ̀ yìí ní àtẹ́wọ́gbà.
Olúwa má jẹ́ rámáyé. Olúwa má jẹ́ rámáyé. Olúwa má jẹ́ rámọ̀gbà. Olúwa má jẹ́ rámáyé.
Olúwa ṣe bóun wò mí, má jẹ́ rámáyé o.
Orí mi má jẹ́ rámáyé. Olúwa
Olúwa má jẹ́ rámọ́tà.
Kábíyèsí má jẹ́ n rámáyé.
Jẹ́ rámáyé. Olúwa má jẹ́ rámáyé. Olúwa má jẹ́ Olúwa má jẹ́ rámáyé.
Dayọ̀ Agboola Rédíò TV láwa o. Lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ́.
Ẹ̀mí mímọ́ sórí mi o.
Hey.
Ọlọ́run, mo ti fàyè mi fún ọ o. Ọlọ́run má má jẹ́ ń wó lulẹ̀ o.
Á.
Ìyẹn bí ilé àmọ́. Oṣó tó gbógun sí mi o.
Yọ o.
Àwọn nìkan máa wó lulẹ̀.
Wíbẹ̀.
Ìran àjẹ́ tó gbógun sí mi o. Ọlọ́run, àwọn nìkan máa wó lulẹ̀. Torọ́wọ́ Olúwa ń bẹ láyé mi o. Ìyẹn ni mo fi rí rè gbà. Ẹ wá gbọ́. Oṣó lé mi, ẹ má fojú di mi o. Mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ́. Mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ́. Mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ́ o.
Èmi tó yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀.
Sáwọn gbàtú ẹ̀yọ́.
Mo yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀wà.
Sáwọn gbàtú ẹ̀yọ́.
Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Àwa làgbà adìyẹ tuntun, adìyẹ funfun làgbà adìyẹ. Kò mọ̀ sẹ́yẹ tí ó dorí kodò bí àdán. Àfèyí tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde, jàkadì kọ́ ajúra wa lọ.
Brothers and sisters,
Ṣọwọ́ yẹ́lẹ̀tò eléyìí o.
Listen.
Ẹ lè bí iṣẹ́.
Brothers and sisters,
Ẹ kú ọjọ́ ajé.
Gbọ́ mi.
Ẹ̀yin tó bá yẹ pé bí iṣẹ́ lẹ wà, ẹ kú iṣẹ́ o.
From zero.
Ẹ̀yin tó yẹ pé lé lẹ wà, bó o ní iṣẹ́ wà?
Hero.
Mo kí ẹ̀yin tèmi lọ́tùn lósì bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Kúrò kó dá lágbára.
Muyideen Àyẹ́kúnlé, òyìnbó ọlọ́wọ́ ọdán olùlùdù kan mí lọ, ẹ kú àbọ̀ sórí ètò. CAC orí òkè Kénáánì, mo mọ̀ rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ìjíwọlé Olútóyìn Clara, bó o ní àdègódègó.
Brothers and sisters,
Ọmọ Bọ́láńlé, ọmọ ìyá Àríkẹ́, ẹ kí àbọ̀.
To hero.
Láti zero mo di hero. Ẹ́.
From bondage to freedom, from captivity to victory, from enmity to friendship. Arise from failure to success, from grass oh, to grace oh. Arise from hatred to love oh, from lack oh, to plenty, from money to rejoicing. Arise from obstacle to miracle, from prison to palace, from disgrace oh, to honor. Ìwọ náà kúrò lólódò, kúrò kó dá lágbára ẹ. Ìdè mi ló já, àdúrà mi gbà, from zero zero to hero.
Ah! Ó kan lẹ́nu. Ee! Ó ta lẹ́nu.
Ṣó faramọ́ kémi di mílíọ̀nìà? Ṣó faramọ́ kémi di mílíọ̀nìà? Ọ̀rẹ́, ṣó faramọ́ kémi di mílíọ̀nìà? Because ó bá dé, mo sì máa tọ́jú ẹ, tọ́jú ẹ. Ṣó faramọ́ kémi di mílíọ̀nìà?
Ṣó o faramọ́, ṣó o faramọ́ kí n di bílíọ̀nìà?
Kémi di
Ṣó o faramọ́ kí n dolówó yaburata? Wà láì tówó bá dé, wọ́n tọ́jú ẹ. Ẹ́.
Ṣó ti faramọ́ kémi lọ sí
Jọ̀ọ́ dákun faramọ́.
Ṣó faramọ́ kémi lọ sí
Faramọ́ kémi ó di bílíọ̀nìà. Tówó mi bá ti dé, wọ́n tọ́jú rẹ.
Bí mo bá dé, mo dé máa tọ́tọ́.
Ẹ wo, ṣé bẹ́ẹ̀ ń gbádùn wa lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa yìí, tówó bá tún dé, ẹ tún gbádùn wa jù báyìí lọ, wọ́n tọ́jú yín. Ẹ vote kẹ́mi ó dolówó, yẹ́sìkẹ́.
Mo sì máa tọ́jú ẹ.
Ẹ vote kí n dọlọ́lá, yẹ́sìkẹ́. Ẹ vote kí n dolóríire, yẹ́sìkẹ́. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o. Ibẹ̀ la ti ń da sílẹ̀, la ti ń dalẹ̀ tá a túṣà. Ibẹ̀ ló ti ń ṣá prápra, ló ti ń ṣá pérépéré.
Bàbá mímọ́ dákun ẹ̀ fọ̀rọ̀ mi ṣe yanu. Fọ̀rọ̀ mi jọ tá mi lójú, fọ̀rọ̀ mi ṣe yanu. Fọ̀rọ̀ mi jọ tá mi lójú, fọ̀rọ̀ mi ṣe yanu. Bàbá wa gbé mi lékè ayé o. Bàbá wa gbé mi lékè ayé o.
Bàbá gbé mi lékè ayé.
Tolúwa nílẹ̀ ohun ayé àtẹ̀kùn rẹ̀. Tolúwa nílẹ̀ ohun ayé àtẹ̀kùn rẹ̀.
Jọ̀ọ́ gbé bọ́dì ẹ.
Tẹ̀dó sí inú ayé Ọlọ́run tó lókun. Bàbá mímọ́ dákun jọ̀wọ́ o. Ológun lolúwa Ọlọ́run, èyí ló jẹ́ kí n gbàgbọ́ o. Kèṣù gbọ́ o, kèṣù sáwọlẹ̀ lọ.
Alágbára ńlá lolúwa.
Gbogbo orúkún wo lẹ́sẹ̀. Kèṣù gbọ́ o, kèṣù sáwọlẹ̀.
Kò sẹ́ni tó dàbí bàbá gọ́ọ̀dù alágbára.
Gbogbo orúkọ àwọn lẹ̀ láyé.
Ọba mímọ́.
Èṣù sáwọlẹ̀ lọ.
Ọba tó sọ ayélédélé yẹ́sìkẹ́.
Mímọ́ làwọn jà fún.
Ọba mi tó sọ àtẹ̀dọ́jà.
Ẹ̀yin èèyàn mi.
Olórúkọ ńlá gèdègèdègèdègèdègèdè. Ẹrù jẹjẹ.
Gbogbo wa gbọ́.
Kábíyèsí o.
Paradíṣẹ́ làwọn jà fún. Gbogbo wa ilé wo lẹ́yìn jà fún? Paradíṣẹ́ làwọn jà fún. Ó dáná bàbá máma lémi jáde ìjọba rẹ̀ má dùn. Má jẹ́ sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀.
Bàbá má lé mi jáde. Ìjọba rẹ̀ ti dùn jù. Má jẹ́ sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀ bàbá gọ́ọ̀dù. Ẹ̀yin ìbejì ọkọ̀ jàbí kíáfù.
Ọlọ́run máma lé mi jáde ìjọba rẹ̀ dùn jọ. Má jẹ́ sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀. Má jẹ́ hùwà ìkàtà ó fi lé mi jáde. Ìwọ ẹni tó ń relé Olúwa táráyé pọ́n lójú tí wọ́n yọ lẹ́nu tó má lọ́lẹ̀ ló jẹ́ òbá Jésù sọ kó dodo ni. Ìwọ máa wò tẹ̀gán tí wọ́n ìwọ ṣá máa tẹ̀síwájú àwọn táyé sọ máa wò bẹ̀ máa lọ wàá já ṣẹ́gun lọ kó wá máa wí pé Olúwa ṣàwárí ògo mi fún mi o. Olúwa, Olúwa ṣàwárí ògo mi fún mi o. Bàbá ṣe bí rẹ ló pè mí tètè dá mi lóhùn o. Kọ́tà máa yọ̀ mí o, àní kójú máa tì mí, má ṣerú ẹgbẹ́ mi láyé. Kó wá fún mi lówó, owó tó ń dẹ́rù bó ṣì ná. Ọlọ́run wá gbé mi ga, dákun gbé mi sókè ọba, kó má jẹ́ ń jábọ́ Ọlọ́run ṣàwárí ògo mi fún mi o. Olúwa, Olúwa o, ṣàwárí ògo mi fún mi o. Ọlọ́run ṣe bí wọ́n ló pè mí o, tètè dá mi lóhùn o. Ìran apẹnìkan kì í pè ní fún yàjẹ́, dákun dá mi lóhùn kíá. Aráyé ti ń béèrè, wọ́n fẹ́ máa wọ lára ẹ mọ́ mi. Olódùmarè ọba, dákun dá mi lóhùn kíá. Bàbá ti rọ́mọba, a máa rí dáńsà kìíní Ọlọ́run ṣàwárí ògo mi fún mi o.
Ìbejì, ìbejì. Olúwa ẹ́ Olúwa
ṣàwárí ògo mi fún mi o.
Ẹ fẹ́ jẹ́ wọ yàrá kéde.
Mo jáde lọ́jọ́ ọjọ́ kan.
Tó ṣe pé mi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ tá a ń sanwó náà náà nù. Irọ́ lẹ pa.
Mo ṣe lọ sẹ́gbẹ̀ẹ́ títì ọ̀nà.
Wọ́n wọ yàrá kéde.
Mo oríṣiríṣi mọ́tò lọ́nà.
Ẹ́.
Àní mo jáde lọ́jọ́ ọjọ́ kan. Mo ṣeré lọ sẹ́gbẹ̀ẹ́ títì.
Ó ṣeun arákùnrin yìí bó ṣe lọ wọn à ń bọ̀ lórí ẹ̀.
Mo wá oríṣiríṣi.
Ètò Sọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi gbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website
www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni yóò.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni, Sọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́ẹ̀kan sí i. Orlando Julius Èkémọdé rèé. Orlando Julius ó ní bùjẹ́bùjẹ́ Ṣọwọ́yá lè délé ìjọ.
Bùjẹ́ bùjẹ́ pa mí o. Bùjẹ́ bùjẹ́ pa mí o. Iṣẹ́ mi mò ń ṣe o. Ọ̀nà mi ni mò ń yẹ. Ó ní wáyà péjọ. Ó péjọ pojúgun. Ó wá ní bẹ̀rẹ̀ gbáǹpọ̀n. Ọ̀gbáǹpọ̀n gbáǹjọ́. Kí bẹ̀rẹ̀ gbáǹpọ̀n. Ọ̀gbáǹpọ̀n ike yọ.
Orlando Julius
Ilé ilé ilé.
Èkémọdé Èkémọdé gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ó lẹ́ ń gbọ́ yìí. Ruth Ruby àbúrò mi kan báyìí. Àwọn tèmi láti Ìbàdàn. Àwọn tèmi látẹ̀lẹ́yẹlé. Ruth Ruby bó ni? How dey go dey go? Ẹ kú àbọ̀ sórí ètò.
Wá gbé mi lé ìbàdí rẹ. Ìbàdí láyé wà ó. Àní wá gbé mi lé ìbàdí o. Ìbàdí láyé wà. Wá gbá òun lé ìbàdí yẹ. Ìbàdí láyé wà. Ẹ gbà mí o. Ará ilé ẹ gbà mí o.
Olórí ètò Ṣọwọ́yá la wà lónìí. Tí ẹ bá wojú aago yín, aago 2 kọjá ìṣẹ́jú 23. Mo believe pé ẹ̀yin enjoyment orin tá à ń jù wá láti àárọ̀ àti ètò tá à ń ṣe, mo gbádùn pé ẹ̀ ń gbádùn àbí.
Ní praise medley ó dà gbọ́dọ̀kẹ́.
Come on! Jọ afẹ́yìn Olúwa báyìí gbọ́dọ̀ bọ́ọ̀lù yìí Olúwa máa lọ ní nígbà yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀nà tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà ó, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o.
Olúwa,
Ọ̀nà tó dáyé mi gbà ó,
ó jọ mí
Ọ̀nà tó gbáyé mi gbà ó mọ̀ jọ mí lójú wàláì. Ọ̀nà tó gbáyé mi gbà ó yà mí lẹ́nu graciously. Ẹ wo ọ̀nà tọ́lọ́ ń gbáyé mi gbà kò mọ̀ láfiwé. Wọ́n ṣàwíṣe tí ìbáṣọ láìfẹ́ rẹ̀ kí làbá máa sọ. Ee.
Ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dà ládé, èmi ẹni àbáta káfíra tùpà lọ́jà, ó dájí tọ́nà wo, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá Ọ̀nà tó dáyé
Ẹ̀kọ́rin.
Kọ́tiẹ́ kọ́tiẹ́ Ayọ̀ Ajéwọlé wòlíì àgbà bó o ní. Wọ́n ráwọ̀ eléyìí ṣe ó kọjá bẹ́ẹ̀.
Ara tó fàyè mi dá o, ó máa láfiwé, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi.
Ẹ fàyè lẹ̀ fún Ítálì. Owó ẹ̀ máa lé ẹ jáde láìpẹ́. Máa dán.
Ọ̀nà Olúwa gbé ayé mi gbà o, ẹ ò
Ọ̀nà tí bàbá gbé ayé mi gbà.
Ẹlẹ́ṣẹ̀, ó dárí
Ó yọ so many people lẹ́nu.
Aṣọ àṣírí bomi o, ó san
Kábíyèsí alágbára ńlá.
Máa lọ máa dẹ̀ṣẹ̀ mọ́, iye ní fún ọ, ó fi bùkún kún, ó fọlá kún fún mi, ó tún fi iyì kún, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa wí, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, mi ò bá ti rá, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, àwọn èèyàn ò ní fẹ́ mi, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá láàánú mi o.
Ayé mi gbà o, ọjọ́ mi lójú o. Ọ̀nà tó gbá ayé mi gbà o, ó yà mí lẹ́nu.
Ara tó fàyè mi dá o, ìwé tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o.
Ẹ̀bẹ́ mi gan gbégbé ọpẹ́. Ẹ bá ń gbégbé ọpẹ́. Ẹ̀mí carry the basket of ọpẹ́. Ẹ bá ń gbégbé ọpẹ́. Àti kùṣe lónìí nù o. Mo sọ fún yín pé à ń ṣe àwọn iṣẹ́ kan lórí ẹ̀rọ wa. Tó wákàtí péréte péréte lẹ́mọ̀ ní wa lórí ètò. Tó bá ti wá lọ́wọ́ kan, 24 hours ní non-stop. Yes. 24 hours non-stop.
Èmi yóò gbé ọ̀gá.
Ọlọ́run ẹlẹ́dàá mi.
Alágbára.
Ee, kí wà lóde?
Láàrin ọ̀pọ̀ ènìyàn.
Láyé
Èmi yóò gbé ọ̀gá.
Oore Jésù
ṣe láyé mi pọ̀,
ó tóbi. Èmi ò máa máa rírú Jésù. Ìrí o. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù. Olóore.
Oore Jésù ṣe láyé mi pọ̀, Èmi ò máa máa rírú Jésù.
ó tóbi. Ìrí o.
Oore Jésù ṣe láyé mi pọ̀.
Oore Jésù ṣe láyé tèmi gan ó tóbi, n ò rírú abágọ́ọ̀dì rí. Hallelujah, ìlú ògo f'Olúwa.
Iṣẹ́ mi lórí ọpẹ́ o.
Eh?
Ṣe mí, Ọlọ́run mi nìkan bí léèrè. Oore tó ṣe fún mi tó jẹ́ ìgbà gbogbo ṣálọ́pẹ́ mi. Àtòrin àtijọ́ ni màá fi gbé Jésù ga o, hallelujah. Àfiṣe kọ́,
Àfiṣe kọ́, iṣẹ́ mi lórí ọpẹ́ o.
Àbíyẹ kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́.
Ọlọ́run mi nìkan bí léèrè.
Àdúgbò òfin ṣe bí Ọlọ́run ní ẹbí léèrè.
Tó jẹ́ ìgbà gbogbo ṣálọ́pẹ́ mi.
Ẹ ṣeun ẹ̀ ń tẹ́ jẹ́ ìwà.
Lórí ètò lónìí o.
Ni màá fi gbé Jésù ga. Hallelujah.
Gbogbo mistake tẹ bá rí bẹ́ẹ̀, dákun, ẹ bá fi oṣù tẹ bá fi para.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Every mistake tẹ bá rí, ẹ bá fi oṣù tẹ bá fi para. Yes. Ògo yẹ ọ́, kábíyèsí, ẹ̀yin lẹ̀ ń gbọ́ àdúrà. Ó dá o tí dìrọ̀lẹ́ tá a máa mú ètò wa, ètò yìí ní Ẹ̀bùn Mi Tálẹ́ǹtì mi wá. Evangelist Yinka bá a dá sí i.